Ilé tí Adéyẹmí ń gbé ní ìyá Tẹ́ni gba ilé sí fún ọmọọṣẹ́ rẹ̀ Èjìrẹ́. Lẹ́yìn ọ̀sẹ̀ 3, gẹ́gẹ́ bí a ṣe ń bá bọ̀ ní apá 12, kí ló ṣẹlẹ̀? Èjìrẹ́, ọmọọṣẹ́ ìyá Tẹ́ni, rí Adéyẹmí ní àárọ̀ ọjọ́ kan. Ẹ káàbọ̀ padà sí Tẹ́ni ní apá 13, ẹ máa bá wa kálọ. Nígbà tó pé ọ̀sẹ̀ kẹta ní ọjọ́ kan, ó ń jí jáde ní àárọ̀ láti mú àwọn àbúrò rẹ̀ méjì lọ sílé ìwé. Aago 7 ò tí ì lù, kóun náà lè máa lọ sí ṣọ́ọ̀bù bíi pé ọmọ tó tẹra mọ́ṣẹ́ ni. Ó rí Adéyẹmí, ó sì fi ọgbọ́n yá. Àsìkò tó rí Adéyẹmí ṣe ń jáde láti inú fíláàtì kan, arábìnrin kan tẹ̀lé wọ́n dé ìdí mọ́tò, arábìnrin náà sì fi ẹnu kò lẹ́nu. Àsìkò yẹn gan-an lórí fọ́tò náà yà torí kò fẹ́ kí wọ́n mọ̀. Láì mọ̀ fún Èjìrẹ́, ohun tó fojú hàn ńbẹ̀ ni wípé Adéyẹmí ti jí kúrò nílé láàárọ̀ lọ́nà ibi iṣẹ́. Ó kọ́kọ́ ya ọ̀dọ̀ Olúwàbùnmi kó tó máa lọ ibi iṣẹ́. Ó fi fọ́tò yẹn hàn ọ̀gá rẹ̀ nígbà tó débi iṣẹ́. Ọ̀gá rẹ̀ ní àà, lóòótọ́ á jẹ́ pé ó ń gbé ní àdúgbò yẹn nìyẹn. Kódà mi ò mọ̀ pé ilé yìí yẹn gan ní ń gbé, ń sọ fún ọ̀rẹ́ mi. Lẹ́sẹ̀kẹsẹ̀, ìyá Tẹ́ni darí sílé. Ó pe bàbá Tẹ́ni, ó ní, "Bàbá, a ti fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ báyìí, kí ni ká ṣe? Mi ì sì fẹ́ kọ́ ọmọ mi ó mọ̀." Bàbá ní, "Má ṣe yọnu, máa pe ẹ̀gbọ́n ọmọ mi tí ń bẹ ní Canada." Ó ní láti pe Tẹ́ni kó wá ṣe holiday oṣù 4 ní ọ̀hún, kó tẹ̀ ọkọ́ fi lọ ná, ká mọ ohun tí yóò ṣẹlẹ̀ lẹ́yìn náà. Ìyá Tẹ́ni ní kò burú. Wọ́n pe ẹ̀gbọ́n Tẹ́ni tí ń bẹ ní Canada, wọ́n ṣàlàyé fún un, wọ́n ní kó má jẹ́ kí Tẹ́ni mọ̀. Òun náà pe Tẹ́ni, ó sọ fún un wípé a ní ètò kan tá a fẹ́ ṣe ní ọ̀dọ̀ wa ní Canada, àwọn ọmọ mi ló fẹ́ ṣe ètò yẹn ní school, mo sì fẹ́ kó o wá, òde á bá wa ṣe holiday. Tẹ́ni ní, "Èé, kí n tó gba ìsinmi ráńpẹ́ mi báyìí yóò tó ọdún tó ń bọ̀." Ẹ̀gbọ́n rẹ̀ ní kíni ó lè fà á padà sẹ́yìn, kọ lẹ́tà sáwọn ọ̀gá rẹ̀ wípé kó bẹ́ẹ̀ fà á padà sẹ́yìn pé ó fẹ́ lọ ṣe nǹkan bá bàbá ní Canada. Ó ní kò burú, ṣùgbọ́n sọ fún ẹ̀gbọ́n rẹ̀ wípé tí n bá tiẹ̀ ní kí n kọ lẹ́tà láti fa ìsinmi ráńpẹ́ mi, ìyẹn leave, sẹ́yìn, kò lè jẹ́ oṣù yìí o. Oṣù 3 kọ̀ọ̀kan gorí lẹ́tà kó tó di pé wọ́n fún mi ní àǹfààní àti lọ. Ẹ̀gbọ́n rẹ̀ ní kò burú. Lẹ́yìn eléyìí, ẹ̀gbọ́n Tẹ́ni pé Adéyẹmí, ó ṣàlàyé fún pé, "Ẹ rọra o, àwọn ọmọ mi fẹ́ ṣe program kan ní Canada, mo sì fẹ́ kẹ́yìn àti Tẹ́ni wá kẹ́ wá yẹ wá sí." Ọkọ ẹ̀ ní, "Ah, mi lè travel lásìkò yìí, ṣùgbọ́n màá yọ̀ǹda àbúrò yẹn, má worry, abayé wá láti wá fara yí yín." Ẹ̀gbọ́n ẹ̀ ní, "Ábàmì lè tó ṣì mẹ́fà o," pẹ̀láwàdà ló fi sọ o. Adéyẹmí ní, "Ah, kò sí problem, kódà kó fẹ́ bá yín lọ́dún kan gan, kò sí problem mà." Ó dá mà, wọ́n sì pa fóònù. Lẹ́yìn oṣù kan tí ìyá Tẹ́ni ti mọ àárín yẹn wípé òótọ́ ni, ó ń súnmọ́ ọmọ rẹ̀ dáadáa, ń bá sọ̀rọ̀, ń fọkàn rẹ̀ balẹ̀, àtòun àti bàbá, ìfẹ́ tí wọ́n fi wọ̀n sí Tẹ́ni ó pọ̀ sí i. Bẹ́ẹ̀ náà ni Tẹ́ni sì ń fi ẹjọ́ ọkọ rẹ̀ sùn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ṣe bí àwọn òbí rẹ̀ ti mọ ohun tí ń ṣẹlẹ̀, wọ́n ń fún un ní àwọn àmọ̀ràn tó tọ́ tí sì ń jẹ́ kí ẹ̀mí rẹ̀ wálẹ̀. Láàrin kan, Tẹ́ni ṣàkíyèsí wípé ọkọ òun fẹ́ máa súnmọ́ òun mọ́. Ó tún sọ eléyìí náà fún ìyá rẹ̀. Ìyá rẹ̀ ní gbogbo ohun tó bá lè ṣe láti rí pé ó ń súnmọ́ ni kó máa ṣe, bí ò bá tiẹ̀ ń ṣe ojoojúmọ́, torí oògùn tó ń lò tí ẹ̀gbọ́n rẹ̀ ní kó lò, ó gbọ́dọ̀ máa súnmọ́. Tẹ́ni á ṣàṣe gbogbo ìgbìyànjú, kò ní jọ pé ó ń bẹ ọkọ rẹ̀, kò ní jọ pé òun gangan lòun tiẹ̀ ń ṣe ọkọ ẹ̀ mọ̀ pé ní bọ́kọ́ sì máa ń ṣe ọkọ léyàwó lórí ẹ̀ o. Tọkọ ọ̀bà wa fẹ́ ṣe kó wá jẹ́ pé ìyàwó ni ó mọ̀ sọkọ ẹ̀, ó ti yé yín nínú yàrá lóun náà máa ṣe ipa ọkọ sọmọ kí nígbà tó bí bá sọ pé rárá fọkọ ní iṣẹ́ járe, ó ní bọ́kọ́ sì máa sọkọ fún ìyàwó rẹ̀ tẹ́ pé yóò padà ṣe. Tẹ́ni ni wá ń ṣe bẹ́ẹ̀ fún ọkọ rẹ̀. Ó ṣàrí pé ẹ̀ kó sà máa da omi òun sínú odò òun ní gbogbo ìgbà. Ìyẹn ń lọ lẹ́gbẹ̀ẹ́ kan pé Tẹ́ni rí wípé ìkórìíra ti wà lẹ́mìí ọkọ rẹ̀, ṣùgbọ́n ó ṣà ń ṣe báwọn òbí rẹ̀ ṣe ní kó máa ṣe. Ní àárọ̀ kùtù ọjọ́ Sátidé kan ní Adéyẹmí ṣàdédé sọ fún ìyàwó rẹ̀ wípé, "Wo, mo fẹ́ lọ ibì kan, mi ì dẹ̀ ní sínlé ní weekend yìí, màá máa gbabẹ̀ lọ síbi iṣẹ́ ńjọ́ Monday." Tẹ́ni wò wípé kí tún lélẹ̀, Sunday ọ̀la yìí ní ọjọ́ ìbí mi, ó wá tiẹ̀ wá burú débi pé ò tiẹ̀ wá lè fi nǹkan yẹn lẹ̀ fọjọ́ bí mi. Adéyẹmí dá lóhùn pé, "Kí ni kókó fún wa? Kí ni kókó ọjọ́ bí ẹ̀? Kí ni kókó ọjọ́ bí tá à ń ṣe lọ́dọọdún, ọdún kìíní, ọdún kejì, tó tí mi ò tọmọ kankan ọ̀dà gbónú ilé mi rú? Jọ fi mí sílẹ̀ jọ." Ah, Tẹ́ni tún bu sí gbé, ó tún sunkún. Báyìí ni ọkọ rẹ̀ ṣe lọ. Ńgbò tún di ọ̀sẹ̀ kejì, ó tún sọ yí pé òun tún fẹ́ lọ. Bí Tẹ́ni ṣe dìímú rẹ̀ pé, "Rárá, tó o bá fẹ́ mi mọ́, kó o kúkú jẹ́ kí n mọ̀, kó o jẹ́ alọ́kọ́ra wa, mi ò ní gbà ẹ́ láyè." Adéyẹmí tì Tẹ́ni fún ìgbà àkọ́kọ́. Tẹ́ni ṣubú. Ilé ìdùn Tẹ́ni, ó bá ara rẹ̀ wípé kí ló dé tí mo ṣe báyìí, bàbá rẹ̀ ti dì í mú. Ó fi ọ̀rọ̀ ètò ìyá rẹ̀ létí. Ìyá rẹ̀ ní, "Mo ti sọ fún ẹ pé kó máa ṣe sùúrù, ṣé bí holiday tó o fẹ́ lọ́ máa tó tó, wọn ò tí ì fún ẹ láyè láti lọ ṣe holiday níbi iṣẹ́ ni. Má worry, ṣáà máa forí tì, ṣáà máa rí wípé ń súnmọ́. Ṣé o ti gbọ́ torógùn tó ń lò yìí o?" Ha, Tẹ́ni wò pé eléyìí kọjá kéèyàn wà lẹ́wọ̀n. Tẹ́ni ṣáà ń yí i mọ́, ń yí i mọ́. Bó ṣe di ní àsìkò kan, Adéyẹmí dé láti ibi iṣẹ́ ní nǹkan bí aago 8 ó ń lọ lù. Ó sì mú méjì nínú aṣọ rẹ̀. Ìyàwó rẹ̀ béèrè lọ́wọ́ rẹ̀ pé ńbo ló ń lọ. Ó ní òun àti àwọn ọ̀rẹ́ òun ní ìjáde kan tí àwọn fẹ́ lọ, wípé.
Òun ò sì ní dé ní ọjọ́ kejì, pé yóò tọ́jọ́ 4 kóun tó tó dé. Ah, ọ̀rọ̀ yìí dùn Tẹ́ní, kò sí ohun méjì tó lè ṣe. Ó jẹ́ kọ́kọ́ rẹ̀ lọ, ó sì pe ìyá rẹ̀. Nígbà tó pe ìyá rẹ̀, ìyá rẹ̀ ní, "Dákun ọkọ mi, mò ń bọ̀ lọ́dọ̀ rẹ̀ báyìí." Ṣùgbọ́n nígbà tí ìyá rẹ̀ máa dé ọ̀dọ̀ Tẹ́ní, wípé ilẹ̀kùn wà ní títì. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ó pe ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ ní, "Ìyá mi, má bínú, bí mo ṣe bá yín sọ̀rọ̀ tán ni mo ṣàkíyèsí wípé dàbí fúnpá mi ń ga, mo ní láti máa sáré lọ sí ilé ìwòsàn." Ibẹ̀ ni ìyá Tẹ́ní ti wá rí wípé bó tẹ̀ jẹ́ wípé àwọn ká ọ̀rọ̀ yìí sára, àwọn ò jẹ́ kí ọmọ àwọn mọ̀ yìí pé àwọn ti mọ ohun tó ń ṣẹlẹ̀, àwọn wá gbọ́dọ̀ lajú sílẹ̀ kí nǹkan ṣe ọmọ yìí kó tó di wípé holiday tó fẹ́ lọ ṣe ní Canada tó. Báyìí ni ìyá rẹ̀ ṣe pé ọkọ rẹ̀ wípé, "Ẹ wo, ara ọmọ yóò yá, bá ṣe ń sọ̀rọ̀ hospital ló wà ẹ̀, tára ẹ̀ bá ti yá, màá fẹ́ kó wá sí ọ̀dọ̀ mi." Ọkọ ẹ̀ ní ó dáa mà. Nígbà tí ìyá Tẹ́ní mú Tẹ́ní wá sí ilé wọn, ọ̀sẹ̀ àkọ́kọ́ tí Tẹ́ní dé ilé wọn, Tẹ́ní ò lè lọ ibi iṣẹ́ níbi tí àìsàn yẹn mú dé. Adéyẹmí ò yí padà báyìí. Adéyẹmí ò wá pé kóun tiẹ̀ wá yọjú sí ìyàwó òun, tàbí kó tiẹ̀ pé kó pe ìyá ọkọ, ìyá ìyàwó rẹ̀ wípé, "Báwo lára ìyàwó mi?" Eléyìí dùn ìyá Tẹ́ní lọ́pọ̀lọpọ̀. Gbogbo bí àìsàn yìí ṣe tó fún odindi oṣù kan tí Tẹ́ní fi wà nílé àwọn òbí rẹ̀, Adéyẹmí ò yọjú. Ìyá Tẹ́ní wá pé ìyá Adéyẹmí fúnra rẹ̀ ní ọjọ́ kan wípé, "Nǹkan tí ọmọ yín ṣe yìí kò dá o, ṣe báwọn ti mọ ohun tó ń ṣẹlẹ̀?" Ìyá Adéyẹmí ò sì mọ̀ wípé àwọn ìyá Tẹ́ní àti bàbá Tẹ́ní ti mọ ohun tí ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ọmọ mi ò yá, kò sì pé. Ìyá rẹ̀ bá dáhùn wípé, "Ah, Ọlọ́run á fún lálàáfíà o, bóyá ohun tí ọkọ rẹ̀ ń ṣe náà ni òjò ráyè wá." Ó sì pa fóònù mọ́ ìyá ìyàwó lẹ́nu. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìyá fóònù, ìyá Adéyẹmí pe ọmọ rẹ̀, ó sọ fún lórí fóònù wípé, "Ṣé o mọ̀ wípé ìyàwó rẹ̀ Olúwàbùnmi kò ní pẹ́ bímọ? Á dáa kó o pe ìyàwó rẹ̀ apẹ̀rẹ̀ ajáde, nítorí pé o ti dúró odindi ọdún 2 lé tó ń lọ ọdún 3, o fẹ́ mú lọ ilé ìwòsàn kan n'Ìbàdàn kó wá lọ ṣe àyẹ̀wò tí ilé ọmọ rẹ̀ ò báyìí ti jà." Ah, ẹ ò ó ń rúgbó bọ̀ o. Ilé ìwòsàn yá n'Ìbàdàn. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n mú Tẹ́ni lọ sí ilé ìwòsàn n'Ìbàdàn? Ẹ kú sáré tẹ̀síwájú sí apá 14 ìtàn yìí. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ wa, tẹ̀ ń love, tẹ̀ ń like, tẹ̀ ń share, ọ̀rọ̀ yóò ní dàrú. Ọlọ́run, gbogbo dáadáa tẹ́ fẹ́ pátá, Ọlọ́run ní fi wọ́n yín. Ẹ mọ̀ ṣé o, ẹ bá wa tẹ̀síwájú ṣe é rí apá 14 ọ̀hún ní kíákíá là á fi ránṣẹ́. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ilé ìdílé báyìí, ẹ lọ́wọ́ orí abala wa, ẹ bá ń bẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń love, tẹ̀ ń like, tẹ̀ ń share, a nífẹ̀ẹ́ yín bàjẹ́ bàjẹ́.